Káàbọ̀ sí ìròyìn lérèfé látòrí ayélujára. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, Yorùbá ní bínà ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ kò kí ń tán lè kanna. Mínísítà tó ń rí sí ọ̀rọ̀ àlàyé àti ìlanilọ́yẹ̀ Mohammed Idris ni ó ti ń sọ̀rọ̀ lórí àtúnyẹ̀wò owó orí, èyí tí ọ̀rọ̀ rẹ̀ ń jà ràìnràìn lọ́wọ́, wípé Ààrẹ Bọ́lá Tinubu ní àfojúsùn láti rí i dájú wípé kò sí màgòmágó kankan lórí ọ̀rọ̀ náà fún ìgbádùn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó wí èyí ní Ọjọ́rùú tí ń ṣe àná ní ìlú Àbújá nígbà tó ń sọ̀rọ̀ sí ìfomijomitoro ọ̀rọ̀ èyí tó ń lọ lọ́wọ́ lórí òfin tuntun èyí tí wọ́n ṣe àtúnyẹ̀wò rẹ̀ lórí owó orí ní èyí tó wà níwájú Ilé Ìgbìmọ̀ Aṣòfin lákòókò yìí. Ó wí pé ó jẹ́ ohun tó mú orí òun wú láti máa rí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń sọ èròǹgbà wọn lórí ọ̀rọ̀ náà, ní èyí tí yóò sì ṣe orílẹ̀-èdè Nàìjíríà ní àǹfààní èyí tí ó pọ̀ dáadáa. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, àgbájọwọ́ la fi ń sọ̀yà, àjèjì ọwọ́ kan kò lè gbẹ́rù dórí. Èyí ni Yorùbá ní ìgbàgbọ́ rẹ̀. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé ni ó ti ń kéde àtìlẹ́yìn tó yè kooro fún gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè láti rí dájú wípé ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC kò ráàyè ní ìpínlẹ̀ Ọ̀ṣun síwájú ìdìbò èyí tó máa wáyé ní ìpínlẹ̀ náà. Mákindé náà ló tún mẹ́nuba bí alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn Dókítà Abdullahi Ganduje, bí ó ti sọ jáde wípé ẹgbẹ́ òṣèlú APC yóò gbégbá òrókè ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ní ìpínlẹ̀ Ọ̀ṣun lẹ́yìn tí ẹgbẹ́ òṣèlú ọ̀hún jáwé olúborí nínú ìdìbò gómìnà tó wáyé ní ìpínlẹ̀ Ondo àti ní ìpínlẹ̀ Ẹdó. Ẹ̀wẹ̀, Gómìnà Mákindé ló wá ń rọ gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun láti ṣùgbà gómìnà wọn láti lè rí dájú wípé ó tún pegedé nínú ìdìbò gómìnà tó tún máa wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun, láti lè fún Adeleke ní àǹfààní láti lè parí gbogbo àkànṣe iṣẹ́ èyí tí ó ti dá ọwọ́ rẹ̀ lé. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, kọmíṣánná fún ọ̀rọ̀ àwọn ọlọ́pàá ní ìlú Àbújá, ìyẹn CP Ọlátúnjí Dísù náà ni ó ti ń ṣe ìkìlọ̀ fún àwọn awakọ̀ àti àwọn tó ní ọkọ̀ ní ìlú Àbújá tí wọ́n ní gíláàsì dúdú tá a mọ̀ sí tinted glass láti rí dájú wípé wọ́n ṣe ìpààrọ̀ rẹ̀ ní kíákíá láti lè gbógun ti ìwà ọ̀daràn ní ìlú Àbújá. Kọmíṣánná náà ló sọ bí àwọn amòòkùnṣìkà bí wọ́n ti ń fi àwọn ọkọ̀ wọ̀nyí hu ìwà láabi ní ìlú náà, ní èyí tí òfin kò ní fojú rẹ̀ wò mọ́ láti àkókò yìí. Ó tẹ̀síwájú wípé irú àwọn awakọ̀ wọ̀nyí yóò rí ojú pípọ́n àwọn agbófinró tí wọ́n bá kọ̀ láti tẹ̀lé òfin tuntun náà, àti bí àwọn yóò ti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn elétò ààbò mìíràn kí ìṣòro ìjínigbé lè di àfìsẹ́yìn tígun aláré ń fiṣọ ní ìlú Àbújá. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, títí di àkókò yìí ni àwọn ènìyàn Afẹ́nifẹ́re ìlúmọ̀ọ́ká ni wọ́n fi ń kí gbajúgbajà adẹ́rìnpòṣónú àti òṣèrékùnrin tí ọ̀pọ̀ mọ̀ sí Kamo State bí ó ti so yìgì pẹ̀lú olólùfẹ́ rẹ̀ ní àná ọjọ́rú Wednesday ní Kamo ṣe ayẹyẹ ìgbéyàwó, èyí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlúmọ̀ọ́ká sì ṣe àbẹ̀wò síbi ayẹyẹ náà láti máa bá a pín nínú ayọ̀ rẹ̀. Ọ̀pọ̀ wọn náà ni wọ́n fi ìtàkùn ayélujára wọn polongo ìgbéyàwó yìí. Àìkàìníye àwọn ìlúmọ̀ọ́ká tí wọn kò lè ráyè lọ síbi ayẹyẹ ọ̀hún náà ni àwọn náà fi àríwísí wọn síbẹ̀ láti máa fi kí adẹ́rìn-pòṣónú náà àti ìyàwó rẹ̀ kú oríire.
Ẹ wo skin ẹ bó ṣe ń dán, ẹ wo skin ẹ bó ṣe ń dán.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, gbogbo ènìyàn ló gbàgbọ́ wípé tí ẹ̀mí bá wà, ìrètí ṣì ń bẹ. Èyí ló ṣokùnfà bí ẹ̀rọ ayélujára àwọn òṣèré lúmọ̀ọ́ká àti àwọn olólùfẹ́ bí ó ti kún fún àwòrán òṣèrébìnrin Bísọ́lá Badmus bí ó ti ṣe ayẹyẹ ọjọ́ ìbí. Ọ̀kan lára àwọn òṣèré tí òun náà yẹ ọlọ́jọ́ ìbí sí ní ìlúmọ̀ọ́ká Bíọ́lá Adébáyọ̀, tí òun náà sì ń dúpẹ́ pẹ́ òkun lọ́wọ́ Elédùmarè fún ìlera àti àlàáfíà tó fi fún ọlọ́jọ́ ìbí. Tí a kò bá gbàgbé wípé nínú ọdún yìí náà ni òṣèrébìnrin Bísọ́lá Badmus ni ó ṣe iṣẹ́ abẹ kan ní èyí tí ọ̀pọ̀ àwọn akẹgbẹ́ rẹ̀ ṣùgbà rẹ̀, tí Elédùmarè sì dá ẹ̀mí rẹ̀ sí títí di àkókò yìí. Èyí ló wá ṣokùnfà bí ọ̀pọ̀ wọn ti ń kíkú àjàbọ́, tí wọ́n sì ń ṣe àdúrà wípé ojú rẹ̀ á túbọ̀ máa rí ọdún nínú ìlera àti àlàáfíà. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, ayọ̀ àti ìdùnnú ló ti ń ṣubú lu ara wọn nínú ìdílé àgbà òṣèrébìnrin Ayọ̀ Mọ́gàjí àti àgbà òṣèrékùnrin Jíbọ́lá Dàbọ̀ bí ọmọ wọn ọkùnrin bí ó ti ń ṣe ayẹyẹ ìkẹ́kọ̀ọ́gboyè ní ilé ẹ̀kọ́ gíga fásitì kan tó jẹ́ aládàáni lórílẹ̀‐èdè yìí. Ayọ̀ Mọ́gàjí àti Jíbọ́lá Dàbọ̀ náà ni wọ́n ti ń fi ayélujára wọn kéde yìí, tí wọ́n sì ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àṣeyọrí èyí tó mú ọmọ náà ṣe. Àìkàìníye àwọn ìlúmọ̀ọ́ká náà ni wọ́n ti ń bá aláyọ̀yọ̀ tí wọ́n sì ń kí ọmọ náà kú oríire. Ayọ̀ Mọ́gàjí kò ṣàì fi ẹ̀mí ìmoore wọn sí àwọn ẹni bí ẹni, ènìyàn bí ènìyàn àti àwọn èjìká tí kò jẹ́ káṣọ bọ́ lọ́rùn òun fún Àtìlẹ́yìn wọn láti rí dájú pé èyí ṣeé ṣe, tó sì tún gbàdúrà ìgbéga fún ọmọ náà nínú ohun gbogbo èyí tó bá dá ọwọ́ rẹ̀ lé. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn náà ni wọ́n ti ń kí ìlúmọ̀ọ́ká òṣèrébìnrin Fúnkẹ́ Akíndélé kú oríire látàrí bí àjọ kan tó ń gbógun ti àrùn kògbóògùn AIDS, ìyẹn UNAIDS Goodwill, bí wọ́n ti yàn án gẹ́gẹ́ bí aṣojú wọn. Fúnkẹ́ Akíndélé ló tún wá fi èyí léde lórí ìtàkùn ayélujára rẹ̀ níbi tó ti ṣe àfihàn fọ́nrán tó ṣe níbi ayẹyẹ náà, tó sì ń sọ inú dídùn tó ní láti wà lára àwọn tí yóò jọ fi ọwọ́ sowọ́pọ̀ gbógun ti àrùn yìí àti fún pípolongo fún àwọn ọ̀dọ́ tòun ti àwọn obìnrin irú àwọn ìgbésẹ̀ tí wọ́n lè gbé láti gbógun ti àrùn náà. Ó ṣàìdúpẹ́ lọ́wọ́ àjọ ọ̀hún fún ìgbàgbọ́ tí wọ́n nínú òun láti jẹ́ aṣojú fún àjọ wọn.
I want to say a big thank you to UNAIDS for calling me on board to be a ambassador, goodwill ambassador.
Kò ní jù báyìí lọ fún ìròyìn lérèfé ti sáà yìí, ṣùgbọ́n ká tó máa ṣẹnu po, ẹ máa rántí wípé kí gbogbo àwọn ọ̀tá fàsókè yìí dòbò rí, wọ́n máa rántí wípé bí ọba yóò rí wọn, òòṣà òkè ń wò wọ́n. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi, ire àti ayọ̀ la máa fi pàdé, ó dàbọ̀.